Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
No, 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 ẹ káwọn lọ. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ̀yin mò ń sọ, ẹ tẹ̀lé bó ṣe lọ, ẹ̀yin mò ń sọ.
Somebody stay there.
Ẹ wo ẹnu bó ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.